Kàyééfì ńlá: Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbè po oògùn eku mọ́únjẹ fọ́kọ. Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbè kan ti po oògùn eku mọ́únjẹ fún ọkọ rẹ̀, èyí tó rán an lọ sí ọ̀run alákejì. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọwọ́ ti tẹ obìnrin ìyàwó ọ̀sìngín náà ní ìlú Gauza ní ìpínlẹ̀ Jigawa, lẹ́kùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, nǹkan bíi agogo 5 ìrọ̀lẹ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì, ọjọ́ 23 oṣù kínní ọdún 2026. Arábìnrin náà ní bí àwọn òbí òun ṣe fipá mú òun láti fẹ́ arákùnrin náà ló ṣokùnfà bí òun ṣe kúkú pinnu láti gbẹ̀mí rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa, SP Adam, ṣàlàyé pé nígbà tí wọn yóò fi gbé ọkọ ìyàwó tuntun náà dìgbàdìgbà dé ilé-ìwòsàn, ẹ̀mí bọ́ lára rẹ̀ lásìkò tí wọ́n fún un ní ìtọ́jú níbẹ̀. Àwọn ọlọ́pàá ní ìyàwó arákùnrin tó dolóògbé náà ṣàlàyé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò lágọ̀ọ́ ọlọ́pàá pé òun po oògùn eku mọ́ oúnjẹ fún ọkọ òun ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé síwájú sí i pé arábìnrin náà jẹ́wọ́ pé àbúrò òun kan lòun rán lọ láti lọ́ọ́ ra oògùn eku náà. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.